Ọba Aláàfin ti ṣígun ogun ayé àtijọ́ la wà ní ogun wo ló ń ṣí? Wọ́n gbé Aláàfin, ìkan nínú wọn ti wà lẹ́wọ̀n l'Amẹ́ríkà
Kábíyè àwọn náà sọ pé àwọn náà ní kálàfin ṣígun fáwọn o.
Àti
Ṣe ẹ má jẹ, you are shooting yourself o.
Fúlàní máa pa gbogbo wọn aráàlú lọ. So àwọn people yìí ló kó wọn wá. Àwọn bàbá yìí, ọwọ́ ò mọ́ bàbá wa, bàbá Tinubu, ọwọ́ ò mọ́ nu kinní yẹn. Kò ṣe pé bí àmọ́ ètè state police tó ní kó wá kéré tó lọ́ máa gbà wọn ní ọdún 5 ìgbà tó fẹ́ ṣe tax gbogbo tó
Rí nígbà tí Aláàfin tó fún ní go ahead ní pé ọ̀tẹ̀, torí pé Sunday Igboho ti lọ sí Kwara, ó ti lọ sí Kogi, and ó dẹ̀ ti gbọ́ pé ìrù ẹkùn ó fẹ́ ṣẹlẹ̀. Ọ̀tẹ̀ ó wà nídìí ọ̀rọ̀ yẹn. Nǹkan tí mo rí ni pé tí àwa Yorùbá ò bá tí ì fi ọ̀tẹ̀ ṣíṣe.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ nípa Kábíyèsí Ọ̀wọ́adé àti Ìbà Gani Adams, wọ́n nìkan mi wà ń bẹ̀, wọ́n ní ọ̀rọ̀ mi wà ń bẹ̀ pé kì í ṣe pé nǹkan mi náà ń wá tó fi láwọn ṣe ogun fún Ìbà Gani Adams kó lọ fèsì àwọn Fúlàní. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jọ, jẹ́ kí n sáré gbé débẹ̀ kó gbọ́ nǹkan tí àwọn máa mi Yorùbá Wuyì àtàwọn olólùfẹ́ wọn kó gbọ́ àwọn pẹrẹpẹ ọ̀rọ̀, àwọn àṣírí ọ̀rọ̀ èyí tí wọ́n túnú fídíò yìí.
Aláàfin Ọ̀yọ́, wọ́n ti ṣígun fún dádì wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹni ìlẹ̀jà kó ká lọ, ọmọ èṣù láfi ṣe ẹni ìlẹ̀jà kó ká. Ó yá, ẹ̀yin tèmi, ẹ follow mi. Ọmọ ogun 5 million lọ́tún, ọmọ ogun 5 million lọ́sì, ọmọ ogun 1 million. Ah, wàláì, kò ní da fẹ́ni tí ò ní da fún. Ààrẹ Ọ̀nà Kakanfò ló ẹ bá mi ṣe lóògùn ọ̀fẹ́ o. Àyìn tẹ́ wà lórí TikTok, ẹ máa bọ̀ lórí YouTube. Yorùbáwùyí náà ni mò ń jẹ́ lórí YouTube. Ààrẹ Ọ̀nà Kakanfò ní wọn ṣígun fáwọn látijọ́ yìí. Wọ́n ní ẹ ṣígun fún wa, ẹ ṣígun fún wa, ẹ ṣígun fún wa, ẹ ṣígun fún wa, ẹ tẹ̀ fógun dán wa wò. Aláàfin Ọ̀yọ́ ti ṣígun o. Ẹ bá wọn kí kábíyèsí o, kábíyèsí Ọ̀wọ́adé. Ọmọ ọkú tí kú ò gbọdọ̀ pọ̀, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe. Wọ́n ní kí ló gun ọ̀fẹ́ kán bá àwọn ọba sọ̀rọ̀, kán wá bọ́ta lógun ọ̀fẹ́, lógun ọ̀fẹ́ ṣẹ́rí, lógun ọ̀fẹ́. Kí ni ìmọ̀ kó tó táwọn èèyàn fi hàn? Ẹ má rẹ́rìn tó bá fẹ́, tó bá wù nǹkan tí mo fẹ́ ṣú òye, má rẹ́rìn. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má rẹ́rìn torí Ọlọ́run. Ẹ tó bá ti rẹ́rìn ní comment, ẹ má rẹ́rìn.
Kọ lẹ́tà àti pé àwọn.
OPC bá bọ́ta, wọ́n ní 10,000 rúmọ̀ lè máa darapọ̀ mọ́ wọn, wọ́n máa wá jẹ́ 15,000. Ṣé bàbá sọ fún wa wípé àwọn ọmọ ogun yẹn wọ́n ní 5 million lọ́tún, 5 million lósì? Is he trying to tell us wípé àwọn rúmọlẹ̀ náà fi pé 5 million? Á lọlẹ̀ níbi tá a dé yìí o, níbi tá a dé yìí o, á lọlẹ̀ o, á lọlẹ̀ o, á lọlẹ̀ o. Ah, wàláì, ẹ yẹ ká fi beat sí kinní yẹn. Á lọlẹ̀, á lọlẹ̀, á lọlẹ̀, á lọlẹ̀, padà ṣe máa jóná. Á lọlẹ̀, á lọlẹ̀, á lọlẹ̀, á lọlẹ̀. Ah, oní róbóróbó, á lọlẹ̀, á lọlẹ̀, á lọlẹ̀, á lọlẹ̀, á lọ. Ah, lóògùn, lóògùn, lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́, á lọlẹ̀. Ẹjọ́ tó rẹ̀, jẹ́ ká gba call, ẹ jẹ́ gba call. Ara mi ti rọ̀.
Nàìjíríà yìí ní under one Nàìjíríà yìí kò lè settle títí láéláé. Nígbà tí à ń ṣe Yorùbá Nation, tí à ń gbọ́ Yorùbá Nation, Yorùbá Nation, mo wo àwọn politicians, especially àwọn ọmọ Yorùbá, mo rẹ́rìn-ín torí pé kí ni ọ̀tá bíi méjì mẹ́ta ní Yorùbá ní nílẹ̀ Nàìjíríà ń sìn. Gbogbo insecurity tó ṣẹlẹ̀ ní apá ilẹ̀ Haúsá náà, gbogbo wọn ń sá wálẹ̀ Yorùbá. Insecurity tó ń ṣẹlẹ̀ ní apá ilẹ̀ náà, wọ́n ń sá wọlé Yorùbá. Ṣùgbọ́n ìjẹ́ ìmọ̀ pé ilẹ̀ Yorùbá ti dáràn? Ti dáràn báyìí.
Àwa ṣáwọn èèyàn wa ò mọ̀ ni? Àwọn ọ̀dẹ̀ sọ pé àwọn ò mọ̀.
Ilẹ̀ Yorùbá ti dáràn. Lákòókò, àwọn kan wà lórí ilẹ̀ wa ń sìn, wọ́n ń talẹ̀ wa, number one. Àwọn kan tó wà lórí ilẹ̀ wa ń sìn tó jẹ́ Fúlàní tó ń wọlé sílẹ̀ wa, number two.
Àwọn tó tún jẹ́ politician Yorùbá náà gan náà gan, wọ́n tún gbàbọ̀dé, wọ́n fẹ́ ká pín. Ẹ wo, wàhálà wà gan o. Ní under one Nàìjíríà yìí, ìwà fúnra wa, èdè wa fúnra wa, ó ti ń wọlẹ̀, is going into extinction now. Àwọn ọmọ wa mélòó ló ń sọ Yorùbá mọ́? Ẹ wá wo private schools káàkiri ta nílẹ̀ Yorùbá, mélòó ni wọn ló ń teach Yorùbá language fáwọn ọmọ wọn? Ó ti low gan drastically. Number two, àwọn ẹ̀yà kọ̀ọ̀kan wà lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá yìí tó pé tó bá yá, wọ́n ti ń ralẹ̀ wá. Ẹ wá wo àwọn ará Èkó, for example. Àwọn ẹ̀yà yìí nìní dárúkọ ẹ̀, gbogbo ọ̀la mọ̀ wọ́n. Àwọn náà wá ralẹ̀ wá débi pé wọ́n fẹ́ máa bá wa pín àjogúnbá wa. Ẹ tún wá wo àwọn ẹ̀yà wọ̀nyí, àwọn leaders wa, political leaders wa, wọ́n rí yẹn ro, wọ́n ń pariwo orí wọn Nàìjíríà yìí. Ẹ wo opportunity Tinubu lélẹ́yìí. Tí Tinubu tó bá tẹ̀lé fún wa ní Yorùbá nation, tó bá regionalize ilẹ̀ Yorùbá, oníkàlùkù ní regions tiẹ̀. Ẹ wo opportunity yẹn, tó bá lọ má tó bá tètè ṣe é báyìí, Ọlọ́run, Ọlọ́run lórí ẹ má ẹ lọ sọ́lẹ̀ o. Àfàìmọ̀ kí ọmọ Yorùbá kò ní dẹrú gbẹ̀yìn. Ṣé àwọn wọn Nàìjíríà yìí, ó ń kó bá èdè wa. Wọn Nàìjíríà yìí, ó ń kó bá ìlọsíwájú wa.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Gbàtà gbé wọlé tí wọ́n ti drop o. Tó bá ti drop, àtúndí tún yín gbé wọlé mọ́ o.
Wọn Nàìjíríà yìí sẹ́, àkóbá ńlá ló jẹ́. Wọ́n máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, bàbá mistake ní Awólọ́wọ̀ ṣe tó fi lè gbà pé ká wà ní one Nàìjíríà. Tó fi lè gbà torí nígbà yẹn.
Ṣé ogun ò ti dé? Ogun ti dé. Orí ibú tó fẹ́ kó ràn wá náà lélẹ́yìí. Wọ́n fẹ́ pa gbogbo àṣà wa. Ẹ lọ pọ̀ Yorùbá sìn, ẹni kó wá sọ ìtàn Ọ̀rúnmìlà kò mọ̀, ẹni kó wá ka kùrùsí, kó wá ka Kùránì láti wájú dẹ́yìn, a máa kà lórí ní ẹni kó wá sọ English. Ìgbà mi gan táwọn bá sọ English nílé, màá ní mo gbọ́. Mi ìdẹ fi ṣe kà, èmi ò gbọ́n tó sọ ni. Ẹni ẹ sọ Yorùbá. Ẹ mami aganagonogonogono, má gònà sí mi, má gànà sí mi. Sọ tí mo gbọ́ fún mi, mi ò gbọ́ tó sọ. Bó o bá ti sọ, tiẹ̀ bá ẹ nìyẹn. India ló ń kó àwọn ọmọ wa ní English àní èdè Yorùbá tí wàá bá wa lógún ọ̀fẹ́. Kábíyèsí bàbá bá wa wọgbó, kábíyèsí lógún ọ̀fẹ́, because now Aláàfin Ọ̀yọ́ ló ṣígun fún bàbá wa lógún ọ̀fẹ́. Ká ẹ bá wa ṣé kábíyèsí ló máa ṣe fún lógún ọ̀fẹ́? Mi ò mọ bá máa ń ṣe yé lógún ọ̀fẹ́ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́ o, ẹ bá wa ṣe lógún ọ̀fẹ́ fún bàbá wa, because tí mo gbọ́ wá fún bàbá wa lógún ọ̀fẹ́ ni. This happened in full video ẹ̀ ó wà lórí Yorùbáwùyí platform lórí YouTube. Wọ́n gbé ọba. Ah, I have to play it for you, I'm sorry. Wọ́n gbé ọba, wọ́n pa baálẹ̀. Ẹni tẹ́ ń wò lójú amóhùnmá, lójú àìwòye yìí, àbí amóhùnmáwòrán ni, whatever tó bá tiẹ̀ amóhùnmáwòrán, yes, amóhùnmáwòrán tẹ́ ń wò lórí ojú amóhùnmáwòrán yìí, ìyàwó baálẹ̀ ni wọ́n nìbàdàn. Ṣebí Ìbàdàn àtọ̀yọ́, ṣebí kankan náà ni. Lógún ọ̀fẹ́, iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ, owó ti dé fún yín, ọmọ aláṣẹ là. Ẹ kọ́kọ́ wá bá wa, màmí máa pè yín padà. Ẹ kọ́kọ́ wá bá wa bẹ̀rẹ̀ níbi bí iná. Ẹni tẹ́ ń wò lójú ìwòye yín àbí amóhùnmáwòrán yìí, ìyàwó baálẹ̀ ni wọ́n ní Ìdó local government. Mo ti ṣe fídíò ẹ̀, mo ti wà lórí YouTube. Mo kàn máa sáré summarize ẹ̀ nítorí time, àwọn tí ń pè pé káwọn èèyàn pè wọlé. Ìdó local government ló ti ṣẹlẹ̀. Àwọn àti ọkọ wọn pẹ̀lú ọmọ wọn náà jọ lọ sínú oko. Wọ́n ní Fúlàní wọ́n wá kó ẹran wá, wọ́n wá fi ẹran jẹ oko. Ọkọ wa ní má fẹ́ ẹran jẹ pákí mi, pákí tó ti tó wú. Fúlàní kò sí, ó ní kò sí ní tó jọ baálẹ̀, òun ò lè kú lórí ilẹ̀ yìí torí ilẹ̀ bàbá tòun ni nìbàdàn o, ilẹ̀ bàbá wọn nìbàdàn o. Ó lóun ò lè kú lórí ilẹ̀ yìí o.
Baálẹ̀ ni ó ṣe wá ní kò lórí rẹ̀, wá ṣe wá kó ẹran jẹ oko tèmi. Bí àwọn méjì míì tán ti hide sínú igbó, wọ́n ṣe jáde nìyẹn. Wọ́n bá mú baálẹ̀, ìyàwó baálẹ̀ àti ọmọ baálẹ̀, wọ́n bá gbé eré, wọ́n bá ń sá lọ. Wọ́n lé wọn, wọn ò mọ ibi tí wọ́n yà sí. Lèmi ṣe máa ń sọ wípé wọn ò lè mọ wóró àti kọ̀rọ̀ jù wá lọ, wọn ò lè mọ olúdọmọ onílùú lọ. Àwọn wá sí pamọ́ síbì kan. Wọ́n nígbà tí wọ́n lé àwọn tó bá ti wo ṣó yẹn lórí page, ẹ máa bá mi kọ sí comment section, gbogbo ẹlọ́kọ̀ ni máa gbé sórí. Woman yìí ni wọ́n yọ àdá àti ògùn abẹnú gọ̀ǹgọ̀. So àti ògùn àti àdá nísìn ni wọ́n fi operate nínú igbó wa. Wọ́n fi lé woman yìí àti ọmọ ẹ̀ obìnrin, táwọn yẹn fi wábì kan tó fi sápamọ́ sí. Wọ́n bá padà sọ́dọ̀ baálẹ̀, mọ yìí ṣàbálẹ̀ pa nìyẹn. Wọ́n láwọn ń wò ó bí wọ́n ṣe ń ṣàbálẹ̀ ní àdá pápá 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 pápá. Wọ́n láwọn ò lè pariwo torí àwọn ò fẹ́ kí wọ́n pa àwọn náà.
Hello, Yorùbáwùyí, ẹ káàárọ̀ o. Láti Ọláyínká ni mo ti ń sọ̀rọ̀. Ọmọ Ọláyínká lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Ní òru ọjọ́ Sátọ̀dé tó kọjá yìí ni àwọn ajínigbé wọlé tí wọ́n gbé kábíyèsí wa lọ.
Wọ́n ti gbé kábíyèsí lọ.
Kábíyèsí wa, Ọba Salman Ọlátúnjí Àwẹ̀dá.
Wọ́n ti gbé kábíyèsí lọ.
Yàtọ̀ sí pé wọ́n jẹ́ kábíyèsí ìlú wa, bí bàbá ni bàbá yìí jẹ́ sí mi, nítorí uncle mi ni wọ́n. Láti ìgbà náà, a àti mọ ibi tí wọ́n gbé wọn wọ̀, a àti mọ bó ṣe ń lọ o. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, Yorùbáwùyí. Mo ń sọ eléyìí fún yín torí mo mọ̀ yìí pé ẹ ní good platform, ẹ dẹ̀ ní voice tó yẹ pé ó máa ń go viral. And as a matter of fact, mo mọ̀ yìí pé ọmọ Kwara State lẹ́yìn náà, ta tún jọ jẹ́ ọmọ àdúgbò kan náà. Mo dẹ̀ mọ̀ pé ohun yín ayé máa ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. I want you to lend your voice to help this man, how we are going to get him, how he is going to be released. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ ṣé o, mo dúpẹ́.
Now, àwọn ajínigbé ti pè wọ́n láwọn fẹ́ gba 400 million láti release kábíyèsí. Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́ o bàbá, iṣẹ́ ti dé, iṣẹ́ ti dé. Ẹ lọ bá wa gba kábíyèsí Láyínká kalẹ̀, because àwọn ọmọ Láyínká ní kò sí 400 million. Wọ́n ní 400 million kọ́bọ̀, wọ́n láwọn ò ní dépò ₦400 million. Gbogbo nǹkan tí ìyá yìí sọ fún wa, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, ẹ̀yin fans mi. Gbogbo mo dedicate gbogbo accolade tí ìyá yìí fún Yorùbáwùyí platform, mo dedicate ẹ̀ sí gbogbo ẹ̀yin fans mi. Ẹ̀yin gangan lẹ́ ń ṣe, ẹ̀yin gangan lẹ́yìn. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe wá lórí platform Yorùbáwùyí yìí. Kudos fẹ́yìn fans mi, mo gbé fún yín. Now they are now demanding for ₦400 million to release kábíyèsí after tí wọ́n pa baálẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ ti dé o. Mr Amos, ẹ̀ mute o. Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́, iṣẹ́ dé o. Wọ́n lè bá wa gbóhùn sókè. Ẹni sùnmọ̀ kàn ní kẹwọ́ mute ni Mr Amos, wọ́n lè bá wa gbóhùn sókè. Láyínká lẹ́gbẹ̀ẹ́ yàrú, Láyínká lẹ́gbẹ̀ẹ́ yàrú. Àṣẹ.
Nìkan ní orí tí wọ́n sọ̀rọ̀ bá mi máa ń yọ lójú mi tí máa ń rọrọ.
Èmi ti ní kẹ́ bá sunkún mọ́ o, ọ̀rọ̀ Nàìjíríà ò gbẹkún o. Gbàkan níbi kan ní máa ń sunkún nísìnyí báyìí, ojú mi ti dá díẹ̀.
Ní ọ̀rọ̀ wá sú mi o, ìyá mi. Gbogbo nǹkan tó gbogbo wọn ṣe yẹn, ọmọ kan tó ń ṣe.
Ọmọ kan tó ń ṣe, àsìkò ń bọ̀, ọjọ́ ń bọ̀ lólu Olúwa wí.
Ọmọ kan tó ń ṣe àkọ́ńtọ́ra wa ni. Ṣé á jẹ́ pé ọmọ Tinubu àbí ọmọ ọlọ́pàá àbí ọmọ fábílì kan lọ́pàá, ṣé wàá jókòó bẹ́ẹ̀ yẹn?
Wọ́n lọ máa pa àwọn yẹn lọ́la, àwọn one bí i 146 àbí 176 náà máa pa wọ́n lọ́la.
Ara ẹ̀ ń ṣẹ́gìrì. Àwọn sọ pé èèyàn ló pa. Ọlọ́run máa bọ́ o.
Àṣẹ.
Gbogbo àwọn tó wà lóyìnbó ń bí ló sọ Yorùbá. Wọn kà báyìí torí àwọn ní ṣọ́ọ̀ṣì ń tẹ́ pàtàkì ó pé ọkọ mi tó kú. Àwọn kò sọ́wọ́ mi kankan tó wà mí tó gbé Yorùbá ó lè kì í sọ ìtọ́ nǹkan báyìí. Àbí mi lè mi gbé mi fi ní ṣì báyìí kọ́ wọn Yorùbá ló máa kà. Kọ́lá sáàmù gan wọn kà sórí torí sáàmù tó máa kà láàrọ̀ kan tó sùn, alẹ́ náà máa kà ká tó sùn, wọ́n lè máa pè ní.
Ó kù sí kálukú wọ́n ti pa ẹgbẹ́ sọ pé sọ nípa ìgbà yẹn pé ìwé wà ní òyìnbó torí kí ni Yorùbá yìí kan mo bá wọn níjà nígbà tí mo sọ pé ẹ wà bí ọmọ bá tó bá délé mi ọmọ bá kí yín, ọmọ dọ̀bálẹ̀ ni.
Ah, bẹ́ẹ̀ ni.
Ọmọ bá bẹ́ẹ̀ ni. Ọmọ mo ṣe háì fáwọn èèyàn, wọn bí ni màá gbá ojú ẹ̀ ni ó lè máa yọ sí lọ́wọ́.
Hi.
Ẹgbẹ́ question ni hi hi.
Ọmọ tó máa ṣe hi tó máa ṣe.
Ọmọ mi tó bá gbọ́ sí mi àtòyìnbó wọ́n lé mi, ẹ lọ àǹtí ẹ̀hẹ́n, wọ́n sọ̀rọ̀ ẹ lọ mà ẹ̀hẹ́n, jọ́kọ̀ pé ojú mi ṣe sáàbù yìí o. Àwọn tí wá àwọn ní ẹ̀kọ́ àdẹ̀ ní ọ̀sẹ̀ ṣe lọ́dọ̀ wa lọ́tọ̀ tó gbé mi lọ́sọ̀rọ̀ sójà lọ́tọ̀ ọkọ̀ mi kó tó kú àwọn ọmọ lọ sùkúl àárọ̀, ọmọdé nírọ̀lẹ́. Wọ́n ní ó ṣe ọmọ, wọ́n ní ó ṣe àgídí ọ̀fẹ́ lẹ́mu ọ̀fẹ́ lẹ́mu tí ẹ̀ bá pè à ní sọ́blat. Ó ní lọ́kejì tó máa jí ara àwọn ọlọ́pàá ilé wa.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ́kọ mi. Ọwọ́ amú tó wọ́n ní kọ́níṣù ayé bẹ̀rẹ̀ ni ẹ́. Wọ́n ní bẹ́ẹ̀, mo ní mo ṣe lọ Yorùbá fún àwọn ìsọ̀rọ̀, mo ní má gbọ́ tásìkò mo lù yìí tó bàbá lù yìí, mo ní mo fẹ́ pààyàn tó bá délé Yorùbá.
Má fẹ́ Máa ra ìyà fún yín.
mo fún ọ̀sán. Yorùbá wọ́n pa sọ ah, wọ́n lè dá ọ̀tá yín dáadáa wọlé wọ́n gbádùn kí mo fi wọ́n yẹn ọmọ orúkọ fi dùn wọ́n tó kò nígbà ìkùsẹ́gbà ọmọ ogun kàkà mo fi máa dùn wọ́n.
Ẹ nídìí ọmọ ogun, ẹ̀ǹkùlé ọwọ́ ti da.
Ẹkùnrin kí ni àwọn ẹ̀kọ́ tó àwa lọ, wọ́n pa ọmọ mi, wọ́n béèrè mi ìsinmi ọkùnrin wọlé tàwa jókòó sí. Wọ́n béèrè béèrè béèrè, wọ́n pè wọlé, wọ́n pè wọlé pọ̀, wọ́n pè wọlé kankan. Wọ́n ní kí wọ́n tó díẹ̀ tó máa di láti ní àwọn ní kóòtù. Wọ́n ní excuse me, mo ní ṣé ìwọ ló bá mi bọ́ mọ́ mi? Mo ṣe mo ní eléyìí láti mọ́ mi, ṣé àwọn tó kù tí mo tọ́ náà jẹ kò tó bí ṣé ìjọba mi tọ́ wọn mi? Wọ́n ní culture, wọ́n ní your culture is different from my culture. Mo ní ẹ̀rí ẹni má bá wọn wí torí tèmi tó wọ́n ẹni tó bá bí kan lọ́la is mine, tìyín kọ́.
Bẹ́ẹ̀ni.
Olúwa àwọn ọmọ ẹ̀fẹ̀ kí bàbá ẹ̀ bá wí wọ́n ti fẹjọ́ ẹ̀sùn pé ó not in class. Ọmọdé ni, just my 1 5, ọmọ tó 17 years ní wọ́n ní why ti fẹjọ́ ẹ̀sùn, why? It's not kọkọ, they don't tell us what has done in class. Kò sí tó kọ́ mi pẹ̀lú yẹn.
Ẹ ṣe màmí, ẹ bá mi round up kí tún gbé kọ̀lẹ̀ lómi, àwọn èèyàn kàn pé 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 ìlẹ́dẹ̀ ti ṣú.
Àwọn tó pa yẹn àti àwọn wọ́n ní can go, àwọn ní kóòtù lọ́ní go, wọ́n ní please go. Lè bọ́tà ọlọ́kọ́ mi bó bá ṣe mo já mo sábà lè bọ́tà tẹ ọkọ mi lọ ní àti ayé báyìí àti kẹ́ ẹ̀ kan àti kẹ́ ẹ̀ sí ọmọ wò mí ni.
Ó dáa.
I don't think ní ìgbà lọ mi ò lọ́rẹ̀. Then number two, àwọn tó obìnrin sì, kí ni trauma tó wà náà yẹn mú àyè pẹ̀lú?
Trauma bọ́n ṣe pa ọkọ ẹ̀ lójú ẹ̀.
Ìfọ àwọn Tinubu ò ṣeré o. Èmi ní kọ́ dìbò fún Tinubu o, tó kọ́ mi ọ̀kọ́ òwò tó sọ pé ó máa lẹ́yìn wọ́n tó ṣe yìí, àwọn láti mọ̀ pé ó máa ní ẹ̀yìn ọkọ̀ Jésù. Ìyá mi máa sọ̀rọ̀ àtọ̀rọ̀ lẹ́tà.
Ó dáa, ṣe.
À ń pè lẹ́tà.
Ó dáa, ṣe. Mr. Mọ̀sẹ̀ bá wa gbóhùn sókè. Àwọn obìnrin tẹ̀ tí wọ́n ti wá ń bọ́ sí òhò jù, kò ṣeé máa ṣó ni. Àwọn obìnrin ń bọ́ sí òhò, wọ́n ń bọ́ sí òhò, wọ́n ń ṣẹ́ èpè. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀.
Yorùbá.
Ẹ káàbọ̀.
Yà, ẹ jẹ́ n kọ́kọ́ mú láti ibi tẹ́ ti bẹ̀rẹ̀ show, ibi tẹ́ ti ní Peter Obi gba báàgì má gba báàgì. Wọ́n tí tẹ́mi kan máa sọ ń pa ẹni bẹ́ẹ̀, mi ò ń ṣe fans Peter Obi. Gbogbo olóṣèlú Nàìjíríà títí lọ dórí Tinubu, business ara wọn náà ń ṣe. Bí ẹbí wọn ṣe máa rówó, bọ́n ṣe máa àtijẹ́ àti mú ẹbí wọn náà bá kiri, wọn rí tiwa rò. So mi ń ṣe fans Peter Obi tàbí Tinubu tàbí anybody. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi kàn ti rí nínú ayé, experience kékeré tí mo ti rí nínú ayé ni pé most of àwọn ẹni tá a máa ń wò bí arìndìn, tọ́wọ́ wọn bá ba ipò agbára, nǹkan tó máa ń ṣe ó máa ń kọjá expectation. Màá dẹ̀ fún yín lẹ́xample. Tẹ́ bá wo ìgbà tí Buhari travel, tí wọ́n ní kí Ọ̀ṣínbàjò wà ńlé pé kó ṣe àwọn nǹkan kan, nǹkan àwọn kó máa mójútó ìjọba, Ọ̀ṣínbàjò ó mú ọ̀gá àwọn DSS tó jẹ́ Fúlàní, kò wó pé ó jẹ́ Fúlàní, kò wó pé Buhari tó jẹ́ Fúlàní ni president, ó sack ẹ̀ láàrin ijọ́ 3 tí Buhari travel. Ta ló mọ̀ pé Ọ̀ṣínbàjò lè ṣerú nǹkan báyẹn? Tá bá ní ká judge Ọ̀ṣínbàjò by stature pẹ̀lú bó ṣe máa ń ṣe, tó máa ń tẹ̀lé Buhari lẹ́yìn bíi kínní, a lè expect ẹ̀ pé ó lè kojú àwọn Fúlàní. Ó sack man yẹn dànù. Gbogbo dọ́là tó lọ sókè yẹn, gbogbo ẹ̀ wálẹ̀. Ṣe understand? So ńgbà míì, èèyàn ò kí ń judge èèyàn based on béèyàn ṣe ń ṣe. And tẹ́ bá dẹ̀ wo àwọn ọmọ tá à ń bí, mi mọ̀ bóyá ẹ ti experience ẹ̀ rí. Tẹ́ bá wo àwọn, bóyá àwọn ọmọ láàrin àwọn ọmọ táwọn òbí máa ń rò pé bóyá Wọ́n sharp páwọn náà mọ̀wé jù. Most of àwọn ẹni táwọn òbí yẹn ò fi ojú sí lára pé wọ́n máa rí ṣe nu ayé, wọ́n máa rí ṣe ju àwọn ẹni tó sharp ní school yẹn lọ. Mi mọ̀ bóyá ẹ ti experience ọ̀rọ̀ àwọn kan báyẹn rí.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Yeah, so ẹ má wo Peter Obi bẹ́ẹ̀ ni pé bóyá torí bó ṣe ń ṣe, ó lè ọwọ́ ẹ̀ lè bá agbára kó jẹ́ pé nǹkan tẹ̀yìn ò lè expect látọwọ́ ẹ̀, táwọn Tinubu gan ò lè kojú àwọn Fúlàní pé kán ṣe ló máa máa ṣe. So mo ti bọ́ lẹ́ńbẹ̀. Then lórí ọ̀rọ̀ pé bóyá Tinubu máa fún wa ní Yorùbá Nation, má ṣe Yorùbá Nation, mo ti máa ń tẹnumọ́ tipẹ́, à ń tanra wa ní. Tinubu ò ní fún wa Yorùbá Nation. And ẹ sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ show yìí, ẹ ń sọ pé ẹ bóyá tán bá jẹ́ kí Tinubu lọ second time, tán bá ní lára pé Yorùbá Nation ló máa settle ẹ̀ last last. Ó ṣe jẹ́ pé ńgbà tí wọ́n bá jojú Tinubu, táwọn Fúlàní bá jojú ẹ̀, ó ṣe jẹ́ pé gbà yẹn gangan ló fẹ́ wá ṣe Yorùbá Nation? Ó ṣe jẹ́ pé tó tí interest tiẹ̀ ò bá ti work, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ nǹkan tí Yorùbá ń sọ? Ṣẹ́yàn gidi nìyẹn? So kó kàn lè dìde pé kó kàn ṣe nǹkan normal bó ṣe yẹ kí nǹkan rí, ó dìgbà tán bá tó fìdí ẹ̀ rẹ̀ ni tán jojú ẹ̀, táwọn Fúlàní jojú ẹ̀, gbà yẹn láṣẹ̀ wá ní òkè ó yá ká ṣe Yorùbá Nation. And concerning tí Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ̀ ń sọ, ní tèmi, mi fẹ́ kí a fi etí òdì gbọ́ nǹkan tí ààrẹ ń sọ. Mi ò máa rẹ́ rí, mi ò rí rí, mi ò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n bàbá yẹn ò lè fi owó ẹ̀ lọ máa wọnú igbó o. Ṣe understand? Ẹni tó bá fẹ́ kí bàbá wọnú igbó, kàn ṣe ètò change díẹ̀ tí bàbá fi rọ̀kadà fáwọn boys ẹ̀ àbí lux fáwọn boys ẹ̀ kàn fi lọ ṣe. Olóyè tó wọnú igbó tó lọ ṣe gbogbo ẹ̀, kí náà fojú olóyè rí? Ẹ wo nǹkan tíjọba fojú olóyè rí, gbogbo àwọn ọba yẹn, wò kán tán fojú olóyè rí. Kí ààrẹ náà kóun náà tún wá lọ wọnú igbó, kán tún lé ààrẹ náà, kán tún léun náà sẹ́yìn òdì nìkan tó jẹ́ pé àwọn ẹni tó ń pa àwọn èèyàn yìí, ìjọba náà ló kó wọn wá. Bàbá yẹn mọ̀ nǹkan tó ń sọ. Ó ní kí gómìnà tọwọ́ bọ̀wé fóun, kí ìjọba náà tọwọ́ bọ̀wé fóun, pọ́n máa wọnú igbó, kó tẹ̀ tí sọ̀rọ̀ owó gan. Ìjọba refuse, wọn tọwọ́ bọ̀wé, gómìnà ò tọwọ́ bọ̀wé. Tóun bá wà lọ pa wọ́n, wọ́n máa ló fẹ́ dá wàhálà lẹ́nu ìlú. Ṣe bí ohun tó ń ṣe fọlọ́yè nìyẹn táwọn DSS ń lo olóyè kiri tán ló fẹ́ dà lúrú. Tó bá jẹ́ pé gómìnà sign fọlóyè tàbí federal government sign fọlóyè ń gbà yẹn, ṣé ẹ̀rọ pa máa lọ ká olóyè mọ́lé, wọ́n máa lọ ká mọ́lé báyẹn, ká wọn mọ́lé? Nítorí tí ọ̀rọ̀ bá dọ̀rọ̀ court, olóyè máa ní gómìnà ló sign fóun tóun lọ ń ṣe nǹkan, tóun fi lọ sí gàngán, tóun fi ṣe gbogbo kinní ẹ̀. Olóyè máa lè defend rẹ̀. Olóyè ò ní di ẹni tó wà lẹ́yìn odi. So Gani Adams mọ̀ nǹkan tó ń ṣe, tọrọ ti ṣe wọn rí, ó ti mọ bí kinní ẹ̀ ṣe rí lára. Á fi ìyàwó lẹ̀ fọmọ́lẹ̀. Ẹ wo situation táwọn family olóyè wà ní gbogbo gbà yẹn, tó jẹ́ pé orí platform ọ̀ṣẹ́ máa dá gbogbo fún bàbá onílé ọlọ́nà. Ṣé orú situation yẹn náà ni ẹ fẹ́ kí Gani Adams náà lọ kóra ẹ̀ sí ni? Ohun tí bàbá yẹn tẹnumọ́, ó ní kí federal government àbí state government, even gan, ó tún sọ, ó ní kí local government chairman, ó ní tí governor ò bá lè sign, pé kí local government chairman tọwọ́ bọ̀wé fóun. Ó ní àfà ìmájẹ káwọn people yẹn tọwọ́ bọ̀wé òun níbi tóun lọ. Ó mọ̀ nǹkan tó ń sọ náà. Àwọn ará Plateau, ìjẹta àbáná dẹ̀ ni wọ́n lọ dáná sun àwọn sójà tán kó wá sí abúlé wọn pé kán máa ṣọ́ wọn. Kí ni ìgbà tán grant interview fáwọn people yẹn, kí náà wí? Wọ́n ní pẹ̀lú mọ́ ṣe wà ń bẹ̀ wọ́n láwọn Fúlàní yẹn ṣe ń wọlé wá pa àwọn. Wọ́n ní sójà tí wọ́n á sọ fún àwọn pé àwọn ò gbọ́dọ̀ pa Fúlàní padà, pé sójà tí wọ́n á yìnbọn sókè pé kí wọ́n fi àwọn Fúlàní yẹn lẹ̀, kí Fúlàní máa pa gbogbo wọn aráàlú lọ. So àwọn people yìí ló kó wọn wá. Àwọn bàbá yìí, ọwọ́ ò mọ́, bàbá wa, bàbá Tinubu, ọwọ́ ò mọ́ nu kinní yẹn. Kò ṣe pé bí àmọ́ ètè state police tán ní kó wá kéré tó ló máa gbà wọn ní ọdún 5. Ìgbà tó fẹ́ ṣe tax, gbogbo ń tó fi ṣe tax yẹn òjò oṣù 4 sóṣù 5 o. Àyè state police, ó ní ó máa gbà wọn lọ́dún 5. Ẹni tí ó lè ṣe state police yẹn ló fẹ́ wá ṣe regional government. Tinubu ò ní kankan ṣe, business ara ẹ̀ ló ń ṣe. Gbogbo bó ṣe máa jẹ̀yà lọ́jà tó máa tún fi ṣèyí sí governor ló ń ṣe. Gbogbo kíní yẹn ló wà brain yẹn, kò ráyè ti Yorùbá. Wọ́n á pa Yorùbá bíi kọ́ máa gbójúlé Tinubu. So ẹ má tí Ibo bá wọ ọbẹ̀ yẹn, Ibo ò ní jà fún second term. Ibo ló máa pín lu yìí. Ṣé Yorùbá Nation tẹ̀ wáyé, Ibo ló máa gbà, tó máa pín Biafra, tó máa pín everything. Ibo ò ní sunkún second time tí bàbá wa ń sunkún káàkiri yìí. Ibo ń wá opportunity ni. Ẹ̀yin ẹjọ́ kọ́ wá Ibo bàbẹ̀ kẹ́ wá ríran wò, á pín ìlú dànù ni. So ẹ jẹ́ ń fẹ́ lómi náà láyè láti sọ̀rọ̀.
Ẹ bàbá wa, ẹ jẹ́ ká gbé kọ́ọ̀nù wọ́n àìpé mi ni màmá sọ. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ tí bàbá wa sọ, ẹ̀yin lẹ sọ pé Tinubu ò lè fún wa ní Yorùbá Nation. Ẹ̀yin náà lẹ tún sọ wípé Tinubu ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Ẹ̀yin lẹ sọ pé Gani Adams kí wọ́n fún lówó. Bàbá mi, ẹni sùn, kí Gani Adams kan fún lówó kó fi rọ̀kadà. Sunday Igboho tí wọ́n wá fún lówó tó wá sí nǹkan káàkiri nǹkan, kí lára fẹ́ ṣe sí yẹn báyìí torí Ọlọ́run? Ẹ̀yin náà lẹ tún sọ wípé máa pa gbogbo Yorùbá tán. Kí wá ní solution báyìí?
Sunday Igboho tí anybody ò fún lówó tí wọ́n wọ gbé lọ, kí ni fi san?
Ẹ mọ̀ pé ààrẹ Gani Adams béèrè 20 billion àbí 20 kìíní kan. Ṣé tó máa wá fún ààrẹ Gani Adams ní 20 billion yẹn, ṣé ìgbà yẹn ló máa wá wọgbó láì sáìn?
Ṣé kọ́ sáì fún gàrẹ́ ní sí àbí kọ́kàn kówó kalẹ̀?
Owó yẹn máa serve as commitment pé okay o, federal owó yẹn ti ó ti dúró as signature. Tí federal government bá ti send owó, owó ti di signature nìyẹn.
Ọ̀dà, ẹ jẹ́ ká tún gbé pọ̀lọ̀ ẹ̀dọ̀ ní. Ẹ ṣe mẹ́ka pàtẹ́wọ́ fẹ̀yìn náà. Ẹ bá wa gbé sókè bàbá mi lórí fóònù.
Ẹ̀lú ayélujára.
À ń gbọ́ yín, bàbá mi, ẹ káàbọ̀ sàn.
Olùdarí àkọ́kọ́ náà máa kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ẹ̀bẹ̀ kan. Ní ọjọ́ kan, mo rò pé ó wà lórí kinní ni tí mo pè ẹ́ tó lóun sùn lọ́wọ́, má bínú.
Ah, iṣó ah.
Mo rò pé
Ẹ̀yin nìkan ni àìmọye call, àìmọye.
Mo wo program yẹn, mi rò pé ó wà lórí program.
Ah.
Mo wá pè ní wá ní àwọn sùn lọ́wọ́, àwọn oníyé ìbùdó lọ disturb ọmọ ọlọ́mọ.
Ẹ má bínú, it's okay, bàbá mi, it's okay. Iṣẹ́ tá a sáìn fún mi.
Ṣe rí nǹkan tá à ń sọ yìí? Number one, máa sọ̀rọ̀ Gani Adams. Tí Gani gbàdé
Ẹ bá wa like show yìí, kẹ́ bá wa share. Ah, à ń gbọ́ yín jà, bàbá mi.
Tó ń sọ wípé tán bàbá ń fọwọ́ sí kinní, òun ò níbì kan lọ. Tó dìgbà tó máa pa gbogbo wa tán, ó dẹ̀ lóun ló lórí ogun ilẹ̀ Yorùbá. Ẹ ọba ti sọ fún un, Aláàfin ti sọ fún un pé kó jáde. Ọba ló, Aláàfin ló fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun dẹ̀, Aláàfin dẹ̀ ló máa ń ṣígun fún wọn láyé àtijọ́. Aláàfin ti ṣígun fún sìn kó bọ́ta.
Bàbá mi, ẹni sùúrù sà. Tẹ́ bá lè bá wa mute lórí TikTok, a máa drop yín o. Tẹ́ bá lè bá wa mute lórí TikTok, mo lè máa sọ fún yín lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ bá wa gbóhùn sókè sà.
Kán bá wa bẹ́ẹ̀, èyí tó pa wá wo ti tó gẹ̀ nínú ọmọ ogun 5 million, kó tiẹ̀ jẹ́ 1 million látẹ̀tẹ̀ kọ́kọ́ rí ní kókó wọn síta, kán tiẹ̀ wọ igbó tòsí, tán bá tẹ̀ tí lè wọgbó ọ̀nà jíjìn, ká tiẹ̀ rí pé wọ́n perform. Tán bá perform, ara ìjọba gan náà, ara àwọn individual náà tán wo pé wọ́n máa pa wọ́n níbí lé ní wọ́n pa wọ́n bí lọ́la, tán ní kán lọ gbé 20 million wá, 200 million wá. Ṣe báwọn kan ń wá owó yẹn síta, táwọn irú àwọn wọ̀nyẹn bá dúró, ohun yìí bá jáde, tó bá nídìí owó, irú àwọn wọ̀nyẹn wọ́n á wá bọ́n ṣe máa wówó bíjọba ò bá tẹ̀ tẹ́ dá sí. Àmọ́ ọ̀rọ̀ ti Tinubu yín, èmi ò rò pé Tinubu lè gbà wá níbi kankan, tìtorí bó ṣe ń ṣe yìí, ọ̀rọ̀ ẹ̀ ò yé wa. Èmi bí ẹnìkan, mo fẹ́ sọ kankan fún ẹ lénìí níbi tí èyí tí mo gbé Tinubu rù lé lórí tó àwọn ẹgbẹ́ ọmọ ọmọ mi wọ́n á bú mi báyìí, wọ́n á fọwọ́ lẹ̀ mí ní mú pé ẹ̀yin olùsì, ẹ̀yin bàbá òṣì tó jẹ́ pé ẹ̀yin lágbájá lè máa tò sí. Àgàgà nígbà tí òbí tóbi gàjà tó wá nà mọ́ Èkó, nǹkan tójú mi létí mi gbọ́ ló ń lọ lọ́hùn. Bọ́tì síbẹ̀síbẹ̀, àmọ́ nǹkan tó àtẹ̀ mọ́ ibi tó lọ. Ẹ̀yin bàbá tó sọ̀rọ̀ tán tó ní kán gbé kán dìbò fóbì, olóṣèlú ni Òbí lòun fẹ́.
Bẹ́ẹ̀ Òbí ló lọ ń gbé abọ́ oúnjẹ káàkiri ní party, tó lọ ń gba báàgì lọ́wọ́ PLP Square. Ó wà disgusting náà.
Máa gbọ́, máa gbọ́, nígbà táyé
Òbí rèé náà, Òbí ni mò ń ṣò yìí náà, ó lọ gba báàgì lọ́wọ́ Two Face.
Sórí nígbà táyé ò tí rí báyìí, tí Yíbò bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, tó bá ní kó tẹ́ ọwọ́ kó yàgbẹ́ sí i, ó máa tẹ̀. Àmọ́ tí nǹkan tó ń béèrè yẹn tó bá ti dọ́wọ́ ẹ̀ báyìí, mo kì í ṣọmọ kékeré o, kò mo ti gbọ́njú kó gun Biafra. Mo mọ àwa Yíbò méjì ló ń bá wa gbélé níbi tèmi ń gbé. Yíbò ló kọ́ mi ní bó ṣe ń gun kẹ̀kẹ́. Sọ̀rọ̀ mi yé yín?
À ń gbọ́ yín sà.
Tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, tẹ́ ẹ bá ní kó dọ̀ kó kúnlẹ̀ kó tó tẹ́ ọwọ́ ẹ̀ kẹ́ yàgbẹ́ sí i. Àmọ́ ìjọ tó bá ti rí nǹkan yẹn gbà, ìjọ yẹn ló máa dọkọ̀ mọ́ ẹ lọ́wọ́. Ṣe rí gbogbo yìí tí ẹni tó ń sọ̀rọ̀ yẹn ń sọ, òun gan fún ara ẹ̀ máa tún blame ara ẹ̀ tóbi bá wọlé nísìn. Wọn ò tẹ ẹ̀ tí débí kankan láwọn làwọn lè kó.
Lagos is no man's land.
Automatically, nígbà tó ń bá tún wá ti di àdámú, nígbà tí síkì tó wà ní Ní president ológbòǹgbòǹ tó jẹ lọ́dún náà lọ́hùn, ní gbogbo Èkó yìí, gbogbo ibi tó gbọ́, gbogbo police station tó bá ti dé, Yíbò lọ̀gá. Nígbà tí wọ́n tó wọ́n tí gbalẹ̀ báyìí ń gbà yẹn o.
Bàbá wa, torí àwọn èèyàn mi tó fẹ́ sọ̀rọ̀, Tinubu náà ò ṣe dáadáa.
A sọ pé ó ṣe dáadáa. Sọ̀rọ̀ mi yé, ibi tèmi wá bọ̀rọ̀ tèmi lọ ní tèmi ni wípé kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Èyí tọ́lọ́run ti ń bá wa ṣe yìí, kọ́lọ́run kó jẹ́ kó bọ́ sí i. Ó ń sọ ọ̀rọ̀ kan nínú fíìmù kan, nínú mo wo ṣó ẹ̀ kan tó fi sọ pé ká mọ́ pa ìtàn òṣì, ìtàn orí burúkú mọ́, kọ́lọ́run kó kó sí wa nú, ká mọ́ pàtàn mọ́. Tá a bá tẹ̀ wá débi tá a ń lọ, á mọ nǹkan tá a fẹ́ ṣe. Ọ̀rọ̀ wa wá dàbẹ́ni tó fi ṣu síná tó ń fi ojú wá ọ̀bẹ. Àmọ́ tá a bá sọ wípé àwọn ilé dẹ̀ ti wò wípé nǹkan táwọn ti lè máa fi dàwárú leléyìí.
Ó dà, bàbá mi, ká tún gbé kọ̀lọ̀ lómi. Ẹ ṣeun gan sàn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan nítorí Ọlọ́run. Lọ́dún kan, mo ní customer kan lẹ́kọ̀ọ́, change díẹ̀ wà lọ́wọ́ ẹ̀, òun náà dẹ̀ fẹ́ ṣòṣèlú. Ẹnìkan Yorùbá tó lòun náà, wọ́n wá lọ ń bọ́ Haúsá kan láti fún wọn lówó. Haúsá yẹn ó máa sọ fún ẹnìkíní pé lọ́jọ́ báyìí má wá o, ìjọba yìí kò wá, ìwọ ọjọ́ báyìí má wá o, torí kọ́ mọ̀ bá pàdé ara wọn. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní pátì tó dẹ̀ wá, ó dẹ̀ sponsor wọn against ara wọn.
Ara wọn. Ó dà, bàbá mi, ẹ ṣeun gan. Ká tún gbé kọlẹ̀ mi, èèyàn pọ̀ gan lórí fún mọ́ ọpẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣeun gan, God bless you, sir. Mr. Humanity, ẹ bá wa gbóhùn sókè. Peter Obi, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo sójà tó ń lọ. Mo mọ̀ pọ̀ ìṣẹ̀ síbẹ̀ yẹn. Ẹ wo sójà yẹn gan. Humanity ṣe wà á mẹ́kẹ́ gbóhùn sókè. Ẹ wo sójà tó ń lọ, sójà yẹn gan wo Peter Obi báyìí. No, kí nìyẹn ò funny náà, kò funny rárá. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ ṣeun. Humanity, dábàá sí mi, máa drop yín o kalẹ̀ lẹ́lòmíì Ẹ káàbọ̀ sá o.
Ẹ kú ètò. Ẹ rí, èmi á máa sọ tọ̀dọ̀ tèmi. Kò sẹ́ni tó hate bàbá wa Tinubu, but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara yẹn tí Honourable Saheed àbí kí ni ó sọ pé òun jẹ́, tó tẹ̀ sọ pé àwọn ọmọ ibi tí ẹni yẹn wà more than 50 years, so which means ó dìgbà tán bá pa gbogbo ọmọ Yorùbá tán kán tó ṣẹ̀ mọ̀ pé wọ́n máa wá help wa.
Olèmí ṣe pàrẹ Gani Adams sí pé kán wá lọ help wa.
Rubbish ni gbogbo eléyìí tó ń ṣe yìí náà. Rubbish ni gbogbo eléyìí tó ń ṣe yìí. Tó tá bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn, wọn láwọn wọ́n sọ̀rọ̀ sí president, ṣèbí Yorùbá ni wọ́n. Ah, kí ló dé? Kó dànà wọ́n pa ọba, wọ́n pa ìjòyè, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ọba pàṣẹ nílùú pé àwọn ò fẹ́ màálù kan dà láàrin ìlú, àwọn arábí yìí tún da màálù wá sáàrin ìlú. Tí second term ọba ní ṣe ṣe kóníkàlùkù sọ pé àwọn ń lọ, this is the time tá a lè sọ pé à ń lọ náà. Èwo ní wèrè gan náà? Lagos to láti Ìjẹ̀bú-Òde sí Ìbàdàn, àwọn kidnapper yẹn wọ́n kàn operate ńbẹ̀ yẹn láti
Ẹ bá wa like iṣẹ́, ẹ bá wa kọ comment o, because ẹ bá wa sọ lédè Yorùbá, agbésùmọ̀mí.
Wọ́n operate lọ́nà ibẹ̀ yẹn, Lagos to láti Ìjẹ̀bú-Òde sí
Ìjẹ̀bú Òde road, no go area ní lọ́wọ́ yìí.
No go area ni. Kí ló dé? Ah, bí eléyìí ti pọ̀ jù o, eléyìí ti pọ̀ jù o. Then ìyàwó ààrẹ Tinubu ẹ̀ kọ́ má sọ̀rọ̀ sí àwọn olórí wọn, kọ́ má sọ, ṣebí abiyamọ lòun, ṣebí abiyamọ ni, kò gbọ́dọ̀ jáde kó tiẹ̀ sọ normal, àbí kí ló dé? Yorùbá wo ló lè gbéra láti ilẹ̀ Yorùbá tó lè lọ sọ́dọ̀ arábí yẹn láti lọ́ọ́ máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn? Ẹ wá wí kiri, ẹni ẹ kó àwọn èèyàn 744, ẹ fún ọ ní kínní.
Amnesty.
Ẹni amnesty. So gbogbo àwọn 744 yẹn ń sìn, 40 nínú wọn lásán, inú wọn ò mọ̀ láti sọ pé àwọn fẹ́ ṣe kínní. Wọ́n kàn fi wá ń ṣe politics, wọ́n bá wọn ṣe lójú ara wọn. Tí bẹ́ẹ̀ ọba tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe kán kúrò ń bẹ̀ náà. Ẹni PDP ò ṣe dáadáa, ẹ̀yin débẹ̀, ẹ wá mú gbogbo ẹ wá bàjẹ́. Bàbá yóò lóòótọ́. Dangote jáde, ó ń jẹ́ kó yé wa pé sìmẹ́ǹtì tó ń tà ní ₦12,000 fáwa ń sìn, 6,000 plus ní federal government ń gbà. Ta ni federal government yàtọ̀ sí bàbá Tinubu yìí? Àwọn Fúlàní yìí, wọ́n fi bẹ́ẹ̀ ń kọ́lé náà. Àwọn Yorùbá bíbá yìí náà ló ń kọ́lé. Ó dẹ̀ mú àwọn èèyàn ń ṣe wọ́n.
Ẹ dúró náà o.
Olóhùn ṣe lójú ara ẹ̀.
Kí ló dé tí o gba àwọn Fúlàní O gba àwọn Fúlàní yẹn, including Dangote, tó wọ́n á ń tú àṣírí Tinubu síta náà?
Ó dáná. Wọ́n máa tù náà, because tí wọ́n bá ṣe ọwọ́ ti kan wọ́ gbogbo ṣe ẹni tí àgbàlagbà bá ti jẹ dòdò, ẹnu ò kò lè so dòdò. Tí bàbá Tinubu bá ṣe dáadáa, Àbó òye yín sìn, so ó máa lè bold láti sọ̀rọ̀, so kán lè mọ̀ pé kò ṣe dáadáa náà ṣe wá ń tú gbogbo àwọn àṣírí yẹn pé sìmẹ́ǹtì ó kàn wọ 12,000 ní under 5,000 plus ló ń dé ọwọ́ àwọn 6,000 plus ọwọ́ bàbá Tinubu ló ń bọ́ sí. Kí ló dé? Pẹ̀lú ẹ̀ náà ń yáwó káàkiri. Ẹ wo bàbá yìí, ó mọ nǹkan tóun ń ṣe. Ẹ mú àwọn tó wà ń bíbà yìí náà máa ra nǹkan náà, máa kó mọ́tò, gbogbo àwọn tó wà nílé pé kán tẹ̀ lè rí nǹkan mú lọ sẹ́nu. Bàbá yìí dẹ̀ láti mú duty mọ́tò, ó gbé lọ sókè.
Ah, Tinubu ti fẹ́ pa ó ti fẹ́ pa anybody.
Yes, now. Lẹ́nu ìgbà tó di pé wọ́n ṣẹ̀ fẹ́ ṣe second tenure yìí ló ṣẹ̀ wá mú owó yẹn tó wá ń já wá sílẹ̀. So gbogbo àwọn tó ti kọ́ mọ́tò tán, ti ra mọ́tò sórí igbá, ṣé wọn ti dá gbèsè?
Ó ti fẹ́ pa anybody.
Wíyìn tó mọ nǹkan tó ń ṣe náà. Èmi ò gbá tiẹ̀ rárá because mo rí kéèyàn dájú. Kí ló dé? Wọ́n fẹ́ kó lọ sọ́run ni. So Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun gan. Àṣẹ gbogbo ìwúrè tẹ́ ṣe, àṣẹ sí gbogbo ẹ̀. Àwọn bàbá tẹ́lẹ̀ wọn tẹ́tẹ́, èmi mọ̀ kọ́tẹ́ mi kọ̀ mọ̀ ní wípé last last, Yorùbá Nation ló máa padà settle wàhálà tó wà nílẹ̀. Ọlọ́run, ẹ máa padà fọ́ra yín gi lórí ni. Ìyàwó Rẹ̀mí Tinubu ní, "Stop online bullying, respect your leaders and yours." And yours yẹn ni ò yé mi o. Wọ́n ní "Respect your leaders and yours." Kí ni túmọ̀ yours tó ń tún pẹ̀ sí lẹ́yìn? English yẹn ò yé mi o. I am curious to know.
Ikú tí ń pa gbogbo àwọn ìran Yorùbá, èyí náà ni ó pa àwọn ọmọ náà níbi àwọn ọmọ tiẹ̀ náà bí kíbi táwọn ọmọ wọn bá wà.
Ah, èpè.
Yorùbá wí, ẹjọ́, ṣé mo lè béèrè nǹkan kan? Ẹ má bínú.
Hello, ma.
Èèyàn wà lórí fóònù, so ẹ lè béèrè anything for now. Yẹ kẹ́niyẹn délẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n béèrè náà, ẹ jẹ́ kí wọ́n béèrè.
Wọ́n ní kẹ́ béèrè, wọ́n ní kẹ́ béèrè. Mr Amos, wọ́n ní kẹ́ béèrè.
Ok, nǹkan tí mo tẹ̀ fẹ́ béèrè ni pé Ìgbà tí wọ́n integrate àwọn 774 agbésùnmọ̀mí padà sínú ìlú pé wọ́n ti surrender.
Ó ti dójú ẹ̀ sẹ́yìn.
Bọ̀bọ́ yìí tó wà nú ẹ̀wọ̀n agbésùnmọ̀mí, ẹ̀sùn agbésùnmọ̀mí náà fi kan òun náà, ìyẹn Nnamdi Kanu. Kí ló dé tí wọ́n integrate ẹ̀ mọ́ wọn, kan dá Nnamdi Kanu náà padà sínú ìlú? Ṣebí agbésùnmọ̀mí kọ̀ọ̀kan náà làwọn méjèèjì. Ó ṣe jẹ́ pé òun wá gba ẹ̀wọ̀n egbére tàwọn tí.
Ẹ̀wọ̀n egbére báwo?
Ẹ̀wọ̀n egbére náà fún, ẹ̀wọ̀n egbére náà fún Nnamdi Kanu. Wọ́n ní ṣebí ẹ̀sùn agbésùnmọ̀mí náà fi kàn wọ́n, lè dá ẹjọ́ ẹ̀wọ̀n egbére fún. So àwọn 774 yìí ń sìn, wọ́n bá kúkú mú òun náà, ìgbà tó jẹ́ pé agbésùnmọ̀mí iṣẹ́ kankan náà lọ́jọ́ ń ṣe, kan kúkú integrate Nnamdi Kanu náà, kan rehabilitate òun náà, kan lè dá òun náà padà sínú ìlú. Wọn ṣe yẹn fóun náà. Ah, ó ga o.
Ẹ tún sọ ẹ̀wọ̀n kí náà fún Nnamdi Kanu.
Hello, ma.
Àlẹ́ ẹ̀wọ̀n egbére náà fún.
Ṣe lẹ́nìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ̀wọ̀n gbére, ẹ̀wọ̀n gbére ó yàtọ̀ sí ẹ̀wọ̀n egbére.
A ti gbọ́. Gbogbo ọmọ Yorùbá tó wà lórí show lẹ́nìí, ẹ bá mi correct bàbá wa yìí sí comment section. Kí mo fẹ́ wẹ́n tó fẹ́ gba ẹni sùúrù.
Ẹ̀wọ̀n gbére, ẹ̀wọ̀n gbére.
Àbí yín àbèrè lọ́wọ́ yín. Ẹ bá
Ẹ̀wọ̀n gbére kò sí ẹ̀wọ̀n egbére.
Ẹ̀wọ̀n egbére kọ́, ẹ̀wọ̀n ìwìn ni. Ẹ bá gbọ́ sókè lórí fún.
Ṣé kí n sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀wọ̀n egbére, ẹ̀wọ̀n egbére.
Ẹ kú ètò mà.
Ẹ káàbọ̀ sà.
Yes, ẹ kú iṣẹ́ takuntakun, àbọ̀ Ọlọ́run bá yín gbé.
Àṣẹ.
Lérí ọ̀rọ̀ lérí bàbá kan tí wọ́n sọ̀rọ̀ tán kí daddy yóò tó pè ní ẹ̀sìn yìí. Daddy tó sọ̀rọ̀ láìpẹ́ wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lérí.
Má bínú, ọkọ mi.
Wọ́n ní wípé nípa ti ọ̀rọ̀ ti bàbá Gani Adams.
Lóògùn ọ̀fẹ́ o.
Wọ́n ní ìjọba, wọ́n ní bàbá Gani Adams ní wípé kí ìjọba kí wọ́n tọwọ́ bọ̀wé fún àwọn, kí wọ́n fáwọn níwèé káwọn tó bẹ̀rẹ̀ iṣẹ́. Tó ìgbà tí ìjọba wà á tọwọ́ bọ̀wé fún wọn, ṣèbí bàbá Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ti pàṣẹ fún wọn náà wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣé Aláàfin Ọ̀yọ́ jẹ́jọba?
Ìròyìn dẹ̀ gbé.
Local government gan máa yọ. Ṣé Aláàfin Ọ̀yọ́ jẹ́jọba ni? Ẹ kàwé rárá.
Ẹ lè búyàn lórí péjì wa wùyá nígbà ẹ̀yin náà mọ̀.
Ọmọ ẹ máa ṣàlàyé fún wọn.
Ẹ dákun, èmi máa ń pààyàn lé gan o. Mo máa ń pààyàn lé Kéèyàn ọmọ kéèyàn orí mi tán.
Ẹ má bínú. Ẹ má bínú, bàbá wa. Ẹ má bínú sà.
Ọlọ́run ti ṣe ẹ̀dá tèmi nìyẹn.
Ẹ má bínú sà.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èyí tí mo sọ ni wípé èyí tí mo sọ kò tí ì kan pé ó yẹ kẹ́ ẹ listen sí mi, kẹ́ ẹ tiẹ̀ listen.
Bàbá wa, fún yín ní 2 minutes more, 2 minutes more. Bàbá wa, round up ní 2 minutes.
Okay náà. Ìbéèrè ni mo ń béèrè. So èyí tí mo sọ ni wípé nígbà tí wọn ò Tíjọba tí ò sí àyè fún àwọn láti jẹ́ pé kí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ nílẹ̀ Yorùbá. Irú bàbá tí Sunday Igboho yẹn ní ìṣe yìí, wọ́n ní ẹ̀tọ́ láti ṣiṣẹ́ pẹ̀lú wọn ní underground pẹ̀lú àwọn ọmọọṣẹ́ wọn, àbí?
Ṣé ààrẹ Gani Adams kan ṣiṣẹ́ pẹ̀lú olóyè Sunday Igboho?
Ní underground, nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọn ò tí ì pa àṣẹ fún àwọn òpè tọ̀ lọ darapọ̀ mọ́ Sunday Igboho, bàbá tí Sunday Igboho ní ìsinyìí, bàbá Tinubu sáà ti fún wọn ní go ahead tiwọn, àbí?
Tọ́.
Ṣé ẹ gbọ́ mi, màmá mi?
À ń gbọ́ yókù one minute, one minute, sir.
Go ahead lórí audio ni, kò ń ṣe go ahead gidi.
One minute, one minute, ẹ sọ̀rọ̀ yín, one minute.
So wọ́n ní ẹ̀tọ́ láti ṣiṣẹ́ pọ̀ mọ́ ti Sunday, bàbá ti Sunday Igboho ní underground. So tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ àwọn náà bá ní ìfẹ́, wọ́n nífẹ̀ẹ́ sí i, bó ṣe jẹ́ pé wọ́n ti gbé iṣẹ́ yẹn fún bàbá ti Sunday Igboho yẹn. So bàbá wa Gani Adams náà, káà náà tètè mọ bí wọ́n bá ti gbé ìgbésẹ̀ lójú ọjọ́, torí àwọn ní ẹ̀ mọ bí wọ́n ti lọ rí bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti ọ̀dọ̀ ara wọn, because nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàrin ara wọn, because kò sẹ́ni tí wọ́n parọ́ yín tí ò ṣe mọ́. Ó wà máa retí wípé gbà lọ́dún tí yẹn ọba yẹn náà, láì jẹ́ pé o ti lọ bá kẹ́ ẹ yanjú nǹkan tó wà láàrin yín.
Kò parọ́ mọ́ ẹ̀kọ́ tó wá gbónítọ̀ òun lọ sí court.
Kó o tún wá gbé onítìyẹn lọ sí court. Ọ̀rọ̀ yẹn kò lè ṣe é ṣe báyẹn náà. So kò lè ṣe é ṣe báyẹn.
Ó dáa, ẹ ṣeun gan ni bàbá wa, ẹ ṣeun gan, à ń bàbọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe fọwọ́ sí kí Gani Adams àti olóyè Sunday Igboho kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀? Then ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ yìí, mo pé many people kì í rántí wípé àkíntì kóòtù dé ká ṣọ̀rẹ́ òní Yorùbá ní Yorùbá máa ń wí. Ààrẹ Gani Adams, ọ̀rọ̀ tó ń sọ pé olóyè Sunday Igboho sọ, tó sọ pé nǹkan tó sọ pé olóyè Igboho ṣe tí ò dẹ̀ ṣe, allegation tó lágbára pé òun ló pa Bọ́lá Ìgè. Ha ha ha, ó lágbára, ó lágbára, ó lágbára. Tó lóye Sunday Igboho agan bá dárí ju Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ọmọ àlè ní inú tó? I don't know, because Sunday Igboho kò ṣeé gbèjà, inú ẹ̀ ti free jù, inú olóyè free. If not, ah, kò easy o. And again, Yemi Famous, wọ́n ní ẹ̀wọ̀n egbére lèmi náà máa ń pè ó. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ wípé ẹ̀wọ̀n gbére ni tẹ́ máa ń pè ní ẹ̀wọ̀n egbére, ẹ kọ sí comment section báyìí tó ti bẹ̀rẹ̀ sí ní máa lọ wo data oníkálukú yín. Gbogbo tó bá bìrì pé ẹ̀wọ̀n egbére ni láti ilẹ̀, ẹ ká pàtẹ́wọ́ fún bàbá ìyàwó Yemi Famous, because wọ́n jẹ́wọ́, wọ́n ní ẹ̀wọ̀n egbére làwọn náà máa ń pè, pé àwọn mọ̀ pé ẹ̀wọ̀n gbére ni, ẹ̀wọ̀n gbére ni. There are many things a máa padà ṣe lórí ètò Yorùbáwùyí yìí. Gbẹ̀ntẹ́ ẹ̀wọ̀n egbére wọ́n kẹ́ máa kí oríkì ní sìn bóyá next show bí oríkì la máa fi wọlé àtìmọ̀.
Ṣé mi?
No, ẹni sùúrù, ay Texas kò tí ì kàn, humanity ló kàn, humanity ò dẹ̀ sí bẹ́ẹ̀ sọ ẹ̀yin dẹ́ máa sọ̀rọ̀ lẹ́yìn ìyàwó àyè. Ẹ bá máa gbóhùn sókè, yẹ ká drop humanity.
Ó ṣe Ọkọ mi, ó ṣe. Nípa kí n bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ Gani Adams, ẹni tó sọ pé ó yẹ kán fún lówó kán ṣe, tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ Yorùbá gidigidi, kì í ṣe ìgbà ìlara sílẹ̀. Ọlọ́run má jẹ́ kó mi tẹ ènìyàn ọgbọ́n Yorùbá lẹ́nu, torí ogun ńlá ni Aláàfin yẹn ń dá sílẹ̀ látìgbà tó ti wà lórí oyè. Òun àti Gani Adams, wọ́n fọwọ́sowọ́pọ̀ ni against Sunday Igboho. Ọlọ́run ni kó kàn ṣàánú fún àwa Yorùbá. A ní kán pé nǹkan tó yẹ k'Aláàfin ṣe ni kó kọ́kọ́ pè wọ́n, tó bá jẹ́ kó fẹ́ ṣe dídà gidi, kó wọ́nà tíjà yẹn fi máa parí.
Ẹ bá wa like show yìí, ẹ bá wa like show yìí, ẹ bá wa like show yìí. Ó ti ń get started. Ẹ bá wa like show yìí.
Sunday Igboho ever rude sí Gani Adams rí láti gba tó ti bẹ̀rẹ̀ kínní. Gani Adams ló máa ń ta sí, tó máa ń ṣe bí ìlara, tó máa ń sọ̀rọ̀ burúkú, ọ̀pọ̀ ọ̀rọ̀ oríṣiríṣi.
Entertainer.
Aláàfin bá fẹ́ ṣe é, ó yẹ kó pe àwọn méjèèjì pé, "Ah, ẹ jẹ́ kó gbomi." Kọ́ dẹ̀ fi búra sí fún wọn.
Nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe nìyẹn. Kì í ṣe pé wọ́n rí Sunday Igboho gbégbèsè kí Aláàfin náà sọ pé òkè ìwọ náà gbégbèsè. Right, ìdáná túbọ̀ ń dá sílẹ̀ yìí náà, wàhálà náà ń dá sílẹ̀ yìí. Ṣé wọn ò ró ni? Ọlọ́run á bá wa tú Yorùbá ṣe. Then Tinubu tẹ̀ ń sọ, àtòbí àtàtìkù, gbogbo wọn ká sọ pé
Thank you for the gift o, God bless you. Ẹ ṣeun gan.
Politician Nàìjíríà generally, ìkọ̀kọ̀ náà ni gbogbo wọn. Tí Tinubu tẹ bá ní kò dáa, ó kúrò ń bẹ̀. Òbí ló wà ń bẹ̀, ìyá jẹ pàṣàpàṣà sẹ́yìn Yorùbá lára. Ẹ kọ́ sílẹ̀ lénìí. Kẹ́ni ìyá kan sọ bẹ́ẹ̀. Ẹ regret pé kí lẹ tún ṣe léè fún. Ẹ jẹ́ má jẹ́ kó mi tèyìn gbẹ wọ̀gbìn kẹ́ máa torí ọ̀tẹ̀ kẹ́ máa gbà nǹkan jẹ́. Tinubu tó sì wà ń bẹ̀, tí ó bá sì wà ń bẹ̀ títí di kinní tó bá tẹ̀ra ẹ̀ lọ́rùn, ẹ̀yin á lè rí bíi pé wẹ́ ẹ fẹ́ lọ nígbà tó bá kúrò ń bẹ̀. Ṣebí torí selfish interest ní gbogbo náà fi ṣe ń dà wá rìlòrìlò, wọ́n ṣe ń dà wá káàkiri. Bẹ̀tẹ̀ gbọ́dọ̀ fọgbọ́n ṣe kinní yìí. Tó bá yẹ pàtíkù lè dẹ̀ tún gbé fún àwọn Fúlàní tẹ̀sí ló ń pa yín kékeré ni.
Màámi sọ títí, màámi sọ títí ń bá kò bẹ́ẹ̀ nísìn lẹ́yìn ọdún 8 tó bá kúrò níbẹ̀.
Nǹkan tí mo fẹ́, ibẹ̀ náà ni mo fẹ́ lọ. Tí Tinubu bá kúrò ń bẹ̀ lẹ́yìn ọdún 8, nǹkan tẹ̀mí rí, gbogbo nǹkan tẹ̀ ń sọ tẹ̀ ń ṣe, Ọlọ́run kó gbà fún wa nígbà tí Tinubu bá wà bẹ̀, ká tẹ̀ mọ́ létí pé ó jọ àfẹ́rí jọ́nà gan pàápàá, torí wọ́n tún máa da jèrè àwọn. Afẹ́ pín ní the best bet tó lè yọ yín lóko ẹrú, kí gbogbo yín kan tiẹ̀ sì fi ọ̀tẹ̀ sílẹ̀. Ẹnìkan ni ò ṣe, ẹnìkan ló ṣe, èwo ló lè ṣe nínú gbogbo àwọn olóṣèlú Nàìjíríà? Kò sí. Bákan náà ni gbogbo wọn ṣe rí. Nǹkan tó máa jẹ náà wá, ẹlòmíà kó wá lọ rí mọ́nú ìwò inú.
Màámi, ẹ yẹ ká sáré lọ síbẹ̀ yẹn because tó káwọn mi tó wà lórí ètò. Ṣé Tinubu bá kúrò lẹ́yìn ọdún 8, ṣá máa lè pè fún Yorùbá Nation ṣá?
Tó bá kó tẹ̀ tó kúrò bẹ́ẹ̀ ni èmi fi pé ká pè fún Yorùbá Nation, torí nǹkan tó ń ṣe wọ́n lójú ń sìn ni pé kán ṣàwọ̀ 27 yẹn tí gbogbo wọn. Nígbà tó bá dẹ̀ dìbò fún ní 27 yẹn, ókè o, ìgbà tó bá kúrò bẹ́ẹ̀, ìbò lẹ fẹ́ gbé Yorùbá sí?
Nígbà tí agbára ẹlẹ́ẹ̀kejì bá ti dọ́wọ́ ẹ̀.
Nígbà tẹ́lẹ̀ kejì bá ti dọ́wọ́ ẹ̀ ni pé ibo ló fẹ́ gbé Yorùbá sí, àlè máa bá báyìí lọ ẹ̀kọ́ ẹrú àfẹ́mọ́, torí nǹkan tó ká wọn lọ́wọ́ kò ń sìn ní pé wọ́n fẹ́ kí ọmọ wọn ni ọjọ́ ń ṣe, ọmọ wọn ti débẹ̀, ó ti ń ṣe ń sìn. Nígbà tó bá dẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó tẹ̀ra ẹ̀ lọ́rùn, kó wá wo nǹkan tó kí gbogbo wa panu pọ̀ mọ́.
Authentic, thank you for the gift, sir.
Kí gbogbo wa panu pọ̀ mọ́ pé ilé yá, ilé yá, àkókò ẹrú mọ́. Mo rò pé nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn o, torí tẹ́ ẹ bá ní pé Òbí ni ẹ dìbò fún, á ń gba gbogbo ilẹ̀ yín náà lọ́wọ́ yín. Ẹ̀hún Fúlàní lẹ dìbò fún wa, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Màámi ṣe pé ẹ mọ̀ pé 70% Kwara wọ́n ti lé wọn kò nílẹ̀.
Wọ́n ti gbà tán.
So Tinubu is not doing Kwara lèmi ti wá, màámi, ò tẹ́ bá gbàgbé.
Mo mọ.
Tinubu ò ṣe nǹkan fún wa.
Ṣe lókè ọ̀dọ̀ ibi tó ti wá.
Màámi, Tinubu ò ṣe ẹni tí Tinubu ò gbọ́ náà fún wa, kò gbọ́ pé wọ́n pa wá lókè ọ̀dẹ̀, kò gbọ́ pé wọ́n pa wá ní Kwara.
Gbogbo ibi iná tó ti ń pààyàn, èwo ló sọ̀rọ̀? Òkè security tó lọ gbé fún ẹ̀hún kan ní kí kìíní lọ ṣe Sunday Igboho lọ ṣe ìwé ẹ̀kọ́ ṣọ́ọ̀tì approve ẹ̀.
And màámi ẹ̀dẹ̀ tún ní ká dìbò fún lẹ́lẹ́kejì.
Nǹkan tí mò ń sọ ni pé àwọn ló wà níbẹ̀ ń sìn, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Bẹ̀tí sẹ̀tẹ̀ kan fi máa dìbò fún ẹlòmíì tó fi máa fìyà jẹ yín, tó fi máa tí gbogbo ẹ̀ máa dojúrú, ó better kẹ́ kúkú
Bẹ́ẹ̀ Tinubu fìyà jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí mà, Tinubu fìyà jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí o.
Ẹni tó fìyà jẹ yín lọ́wọ́lọ́wọ́ ìtorí tiẹ̀ ní, tó bá dẹ̀ ti wọbẹ̀.
Torí tiẹ̀ kí gbogbo àwa bíi 200 million Yorùbá ká sacrifice life wa torí tiẹ̀.
Either you like it or not, àwọn ló wà bẹ́ẹ̀ sí.
Ó dà mà, ẹ ṣeun màmí yẹn, kà pàtẹ́wọ́ fún yín kánú mi tún bá wa dá sétò. Ẹ ṣeun gan ni.
Nǹkan tẹ́mi sí nìyẹn pé.
Ẹ wà ẹ ọ̀ mute.
Ọlọ́run àfún ṣe.
Ọlọ́run bá wa ṣe. Ẹ ṣe màmí, mo dúpẹ́.
Ló kàn.
Ta ló kàn? Ay, ta ló ẹni sùn ta sọ pé àwọn ló kàn?
Hello, ẹ káàsán o.
Ay ló kàn, ay ló kàn, ay, ẹgbọ́n sókè.
Ay ló ń sọ̀rọ̀ báyìí, ẹ káàsán, ẹ kúṣẹ́.
Ẹ kú lórí àsìkò.
Mr. Moses. Mr. Moses, mo kí yín, ẹ kú ọpọlọ. Ẹ má dá àwọn arúgbó lóhùn, àwọn ló ba ayé wa jẹ́ débi tá a wà ẹ́.
Ẹ má ẹ pé lórí péjì mi àkúmà kéèyàn búyàn.
Lórí péjì Yorùbá Wuyi Àgbà.
Education world la wà nísìn. Àti ní ayé àtijọ́ tí ọba ń rule mọ́, tí ọba ń gbà ṣàkọọ́lẹ̀, tí ọba ń fẹ́ àwọn èèyàn ṣẹrú, àti láyé ìgbà yẹn mọ́. Mo lè kọjá wájú lọ́ba kí má kí ọba tó bá ta sẹ́mi, máa gbé lọ court. Abẹ́ local government náà wà. Gani Adam, orí ẹ pé ó right nìkan tó ń sọ. Federal government, ẹ bá mọ̀ pé ẹ fẹ́ end security, ẹ sign ẹ, ẹ sign fóun, ẹ fún wọn ní mọ́tò. Ẹ ṣe how many minutes náà fi change national anthem Nigeria? How many minutes náà máa fi create security? Nǹkan tó simple, tó easy. Ẹ bá mọ̀ kó fẹ́ eradicate wọn, very simple. Nǹkan tẹ̀mí lè ṣe ni náà. How many minutes? Ìjọba ló ń pa àwọn tó wà ní Nàìjíríà. Tinubu gan wà lára wọn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ṣé Tinubu kò ṣé ọmọ Yorùbá ni? Wọ́n ń pa Yorùbá, wọ́n ń dalẹ̀ Yorùbá rí, kò sọ̀rọ̀ rí, kò sí kan tó kàn án. Ẹ̀dẹ̀ sọ pé bàbá yín, mi ò ní bàbá láyé ń tèmi. Kò sí Yorùbá kan tó jẹ́ bàbá mi, bàbá wọn. Nílùú tí a wà yìí, ṣáwa ló ń dáwó ojú ọ̀nà? Ṣáwa ló ń dáwó transformer? Ṣára ìlú ló ń tùlù ṣe ni àbí government? Àwọn à ń bú kí lorúkọ máa ya Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jẹ́ kán sign fún náà. Ọba ń tẹ́ ní kó pàṣẹ abẹ́ local government lásán náà wà, wọn jẹ́ nǹkan kan mọ́. Ìgbòho dìde, ń jà fún. At the end of the day, kí lẹ fojú Ìgbòho rí? Kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Àmọ́ bó ṣe ń lọ ni. Ṣé tí Ìgbòho ò bá darapọ̀ mọ́ APC, mọ́ Tinubu, ṣé Ìgbòho sọ́mọ títí ẹnìkan ló ń jà fún ni? Ṣé Tinubu òun ṣe Yorùbá ni? Ṣé kò mọ̀ pé ìran òun ni Ìgbòho ń jà fún ni? Ẹ má pa ọmọ Yorùbá nìkan ló kan Ìgbòho. Inú ń bí pé báwo lẹ ṣe máa máa pa Yorùbá? Yorùbá ò ṣáà lọ pa yín nílùú títí yín. Kí lẹ fojú ẹ̀rí at the end of the day? Kí ni bàbá yín sọ sí? Ṣé tó gbin, tó sọ nǹkan kan, tó sọ nǹkan kan kan pa Yorùbá tán, kò sí kan tó kan Tinubu tiẹ̀ ní pé Ogun State ló ti sọ, òun ò lè jẹ́ kán jẹun máyé. Òun ló kàn, ó kàn wá mark orúkọ títí ẹ̀ ní orúkọ tiẹ̀ náà kó wà ní president. Kò ní kankan ṣe, zero ni.
Ó dà, bàbá wa, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín, sà?
2 minutes mi ò tí pé.
2 minutes.
Zero ni, because how to create a security nílùú tó ti ń pààyàn, ó easy bàjẹ́. God bless Donald Trump, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ of America. Gọ́ọ̀mẹ̀ntì pàṣẹ, àṣẹ làṣẹ ń jẹ́. Wọ́n á tó pẹ́ ọba Aláàfin, ọba Aláàfin ti ṣígun. Ogun ayé àtijọ́ la wà ní, ogun olóńṣí. Wọ́n á gbé Aláàfin, ìkan nínú wọn ti wà lẹ́wọ̀n l'Amẹ́ríkà yìí.
Kábíyè àwọn Àwọn náà sọ pé àwọn náà ní kálàfin ṣígun fáwọn o.
Àti
Ṣe ẹ má jẹ, you are shooting yourself o. Àwọn ni wọ́n sọ wípé kálàfin ṣígun fáwọn.
Ṣe mọ̀ pé táàmì ilẹ̀ ń lò, orí adé ò kì í ṣẹ̀wọ̀n. Àtàdé àtòrí wọn á pẹ́ lẹ́wọ̀n tó bá kọjá ìyẹ̀ síjọba. I'm telling you the fact. Gọ́ọ̀mẹ̀ntì ará ìlú ṣe dìde ní Amẹ́ríkà kan máa gbára wọn. Gọ́ọ̀mẹ̀ntì ló ń pàṣẹ nílùú. Ọmọ Yorùbá ni ẹ́, nǹkan ń ṣẹlẹ̀ under your command. Ó lè pàṣẹ. How to create security is very easy. Owó tó fi ń bribe gbogbo gómìnà káàkiri, buy patrol cars, ẹ create security bó ṣe create ṣe LASTMA lẹ́kọ̀ọ́. Ẹ create security, ẹ fún wọn ní equipment, ẹ jẹ́ ká máa pàdé àdúgbò sádùúgbò, local government to local government, kí ará ìlú safe. That is the first primary duty of the government. Ojú ọ̀nà, iná, secondary ni wọ́n yẹn. Secure the citizen, that is their primary duty. Àwọn tó jọba lé lórí, wọ́n máa kó gba ẹ̀mí wọn là. Wọ́n kàn ń pa everybody lójoojúmọ́, wọ́n kàn ń pààyàn ṣàkóso ẹ̀ ní mínímọ́.
Ṣe pé a lè fi jẹ president?
Ṣé ní operation no leave ni mo máa declare ní inú igbó yẹn. Ẹ sójà lèmi náà, operation no leave.
Ẹni 2 minutes la fún yín o. Ẹni sọ pé 2 minutes yóò, 2 minutes mo ti pé ẹ dẹ̀ lọ 5 minutes.
Àwọn tó ń gbéra
Ẹ jẹ́ kí n béèrè question kan, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín, one minute.
Ẹ bèrè lọ́wọ́ mi.
Question mi ni wípé ẹ sọ wípé inú number one, Ààrẹ Ọ̀nà Kakanfò sọ wípé kí Aláàfin ṣígun fáwọn. Àwọn náà sọ yẹn gbà yẹn sọ Aláàfin ilé ilẹ̀ ti ṣígun ṣẹ̀gbẹ́ kan nìyẹn wà. Ẹlẹ́ẹ̀kejì, tó bá yẹ pé Sunday Igboho náà wò wípé àwọn èèyàn mi máa sọ̀rọ̀, àwọn èèyàn mi máa sọ̀rọ̀, àwọn èèyàn mi máa sọ̀rọ̀, àwọn èèyàn máa, àwọn kinní kan mi fẹ́ lọ, mi fẹ́ ṣẹ̀wọ̀n. Sunday Igboho tó fèsì Buhari, Buhari tó yẹ pé ó lè pààyàn, Sunday Igboho tó fèsì Buhari, tábà ní kárẹ́ẹ̀tì Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú olóyè Sunday Igboho, nígbà tó olóyè Sunday Igboho ṣe yẹn, wọ́n lé wọn ọba o.
Because tí Sunday Igboho náà bá jókòó bá Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe jókòó nígbà yẹn pé, ah, kinní kan, ìjọba ò ṣeé ṣe, kinní kan, wọ́n máa ti pa Yorùbá tán.
Máa tó type comment yẹ, á dáa fún yín, ẹ ṣe oríire. Mi ò rí bí tí Tinubu ti jà fọmọ Yorùbá rí nílé ayé.
Ìyẹn kọ́ lèmi bá ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ṣé Yorùbá ni?
Ẹ ní sùúrù jàre, ẹnìkan
Kúdí àyà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ok.
Tàbá ní kí Sunday Igboho jókòó bá Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe jókòó, wọ́n á ti pa gbogbo èèyàn tán Nàìjíríà, wọ́n á ti pa gbogbo Yorùbá tán, wọ́n á ti àsìkò Buhari yẹn, wọ́n á ti gba gbogbo ilẹ̀ wa. Ẹ bá wa kí Sunday Igboho, kudos fún Sunday Igboho, even wàhídì fún Sunday Igboho, ó tiẹ̀ dìde fún wa. Kudos to him, ó dìde fún wa.
Green ní Sunday Igboho, evergreen.
Evergreen. So ìyẹn tí wà ń bẹ̀. Ṣé lórí ọ̀rọ̀ Tinubu, lórí ọ̀rọ̀ ti Tinubu, ẹ tó ń pè lórí fóònù yẹn, stop. Ẹ ti pè lẹ́ẹ̀kan, ó yẹ kó ti kàn yín látẹ̀ẹ̀kan. Bẹ́ẹ̀ ṣe ń pè, nọ́mbà yín lọ sẹ́yìn ló ṣe ń kan ẹlòmíì. Ẹ ti pè, ẹ má máa pè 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 pè, nọ́mbà yẹn á máa lọ sẹ́yìn ni. Ó yẹ kó ti kàn yín. The more you call, the more your number go back, because àwọn yẹn wà lórí line, àwọn yẹn wà lórí line. Ṣé lórí ọ̀rọ̀ ti Tinubu, èmi ò ní kí ọ̀ràn dìbò fún Tinubu, mi ò ní kó má dìbò fún Tinubu, because Tinubu ò ṣe eré, Tinubu ò ṣe eré. So mi mọ̀, mi tiẹ̀ bóyá wàá sìn kò tẹ́mi kàn fẹ́ ni pé kí Yorùbá nation, mo fẹ́ kó end everything. Last last, Yorùbá nation, mo fẹ́ kó settle everything. So tó bá ti kà wá ara wa, wèrè tó máa wá wá láti ilẹ̀ Fúlàní tó máa ha kẹlẹ̀bẹ̀ sórí ilẹ̀ wa, tó máa ṣojú àwa àti ẹ bá wa gbóhùn sókè.
Question wo tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín? Question mi ni pé
Contribution kékeré kan nìyí kò fẹ́ ní.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Mr. Ay yẹn wà lórí fóònù, ẹ bá wa gbóhùn sókè.
Okay. Gbogbo àwa ọmọ Yorùbá ní ẹ̀yìn ọkàn wa pé Tinubu ò lè gbà, kò lè fún wa ní ilẹ̀ Yorùbá. Number two ni pé ká ready, tó bá dé ojú ẹ̀ tán, Tinubu tún máa fi wá lọ sí 2027 ni. Wọ́n máa bó ṣe fi wá trade, bó ṣe fi wá trade tó débẹ̀, tó bá yíwọ́, àwọn Fúlàní máa sọ fún pé kó tún fi wá ṣe 2027. So Tinubu máa tún fi wá, ó máa fi wá jó gẹ̀lẹ̀dẹ̀ wọ 2027. That man has nothing to offer us. Solution sí ọ̀rọ̀ ara wa ní kẹjọ ká lọ wá. When it comes to Tinubu, Tinubu ò kẹ́ ń pa wa. À ń pé tó bá ti bọ́ síbẹ̀ lẹ́lẹ́kejì yẹn, tó bá ti wá ń lọ á fún wa Yorùbá nation, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ wípé play. Tinubu ò ní nǹkan tó fẹ́ fà wá. Tara ẹ̀ ló bá lọ, kò bá ti wa lọ. So àwa ọmọ Yorùbá, kí ni solution sí ọ̀rọ̀ ara wa? Báwo la ṣe máa bọ́?
Ìwúre tèmi ń ṣe ni wípé bó ṣe ń jó lọ yìí, according to nǹkan tí Ṣèyí Mákindé sọ, àti play tó bá ṣe ẹ kí sáré play again káwọn lè bá wa gbọ́ nǹkan tí Ṣèyí Mákindé sọ tẹ́ ẹ ṣe ń wọlé.
What Nigerian people will show politicians and elites in 2027, we cannot imagine it right now. And when they say governors have defected and all of that, what of hunger? Where is hunger? And anger in the land, has it defected?
Ohun tí Ṣèyí Mákindé sọ ni pé ohun tí Nigerians máa fojú àwọn politicians àtàwọn elite rí ní 2027, ó láwọn ò lè imagine it for now. Ìwúrẹ́ tèmi ṣe ni pé kí ó padà fọ́ lójú, kó di woro sí woro, kó di kọ láàrin ara wọn, kó bẹ̀rẹ̀ sí ní para máìkì fẹnu mi sọ, kó bẹ̀rẹ̀ sí ní ṣe sàǹdóró fúnra wọn.
Ká máa gbà ládùúrà bí Nàìjíríà ṣe máa fọ́, ká máa bá titi wa lọ.
Bẹ́ẹ̀ ni, tó lè pin wa nìyẹn.
Ọkàn sí pé Tinubu máa gba 2020, ó máa gbà kó lọ́wọ́. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rorí ara wa. À ń ṣe wá rí àwọn tó sọ̀rọ̀ pé kán fún Gani Adams lówó, kán empower ẹ̀ bá. Gani Adams ò ní kankan ṣe. Gani Adams ti ń jẹ turkey lórí omi, ó ti ń lọ sí midway ní Qatar, ó ti ń ṣọmọdé káàkiri. Gani Adams kò ní ogun kankan tó fẹ́ kó Yorùbá. Àwa dìde fúnra wa ká gbèjà ara. Gani Adams náà, nǹkan tó fẹ́ ṣe ló ti ń ṣe yẹn. Nígbà tó sọ lọ́jọ́ títí fídíò jáde tó sọ pé Tinubu fún Ìgbòho ní 50 million láti lọ pààyàn. So now you expect that Tinubu kó wá gbé security àbí ẹjọ́ ẹ bá wa, ẹjọ́ ẹ tí n bá sọnù, ẹ máa he mi, tí n bá ń lọ, ẹ máa fà mí padà. Ṣé Tinubu sọ̀rọ̀ àbí kò gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kọjá ni? Now you are waiting for him to come and hand over the security.
Kò lè possible.
Play my fan, kò possible. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ kí gbogbo wa lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn lówó kankan tó fẹ́ gbé fún anybody, wọn lówó tó fẹ́ gbé fún Gani. Gani ti jẹ́, ti jẹ̀gbádùn ayé, ó dẹ̀ sì ń jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan fún ọlẹ́gbẹ̀gbẹ̀, ó sì ń jẹ́ lẹ́gbẹ̀gbẹ̀, ó sì ń gbowó. Ẹni tí ò dẹ̀ gbowó tó fẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ kí tí ò gbowó tó fẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Ìgbòho volunteer rẹ̀ ni, kò ní kán mọ́ bẹ́ẹ̀. Yorùbá fóun wọn ò ní gbé fún o. So ẹ jẹ́ ká bọ́lẹ̀ bus stop yẹn. Train ọkọ̀ tó ti ń lọ lẹ̀ ń ṣẹ́wọ́ sí. Tẹ bá ń gbọ́, ó ti lọ, sọ pé pọ̀ ọ́, kò pọ̀ síbu, ẹ̀ máa
Ó yá. Ẹ̀yin fans Yorùbá wòye, ẹ sọ pé pọ̀ ọ́.
Ó yẹ wàhálà, ó dẹ̀ fún mi lówó lórí YouTube. Wọ́n fún mi super sticker lórí YouTube pé Yorùbáwùyí sọ pé pọ̀. Ẹni tó ń pè yẹn Ẹni tó ń pè yẹn ò kí ń gbọ́rọ̀.
Yorùbá Wuyì. Ẹ kú ètò.
Kò tí kàn yóò kéèyàn kan lórí kìíní. Ẹ ní sùúrù, Andes àbí kí ló kọ yẹn, ní sùúrù, ó kéèyàn kan dẹ̀ kò tí kàn. Ìyá wa Tóyìn ló kàn, yèyé Tóyìn ló kàn. Wọ́n ní ẹ sọ pé pọ̀ pọ̀. Ẹ ṣe ń gan Mr. Dàpọ̀, wọ́n yẹn máa lọ sókè pé sàmúra òkè ìgbà pé yóò ní ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Hello, ma.
Sẹ́mi lọ́kàn ni.
Ẹ̀yin ló kàn lẹ́yìn ẹni. Hello.
Ok, ẹ Ọ lẹ́yìn, ok.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Hello, ẹ kálẹ́.
A máa ń dá yín lóhùn, à ń dá yín lóhùn.
Ọmọ network. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Kí ló ṣe network? Ah, ẹ kálẹ́, ẹ kú ètò mà o.
Ẹ gbé àsìkò yìí sà.
Yes ma o. A ní kí àwa náà kí ó dá sí ọ̀rọ̀ ní o.
Ẹ bá wa dá sí láàrin ìṣẹ́jú 2 sà.
Ọ̀rọ̀ àwọn ìjọba Nàìjíríà ò yé wa mọ́ o. Tó jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn ọmọ ìlú náà mú lẹ́fídè tó kó àwọn ọmọọṣẹ́ wọn sínú gbogbo máa pààyàn. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn o. Àwọn ọmọ tiwọn náà, ẹ̀jẹ̀ wọn ni Ògún máa fi ẹ̀jẹ̀ wọn wẹ̀ ní o. Tó bá dáwọ́ iṣẹ́ burúkú tó ń ṣe dúró. Bàbá Tinubu, àwọn ò mọṣẹ́ tí ẹ̀yin ṣe fún àwa o. Àwa ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, ẹ ti fẹ́ pa wá tán. Ọlọ́run á dá fún yín o. Àwọn ọmọ yín, àrọ́mọdọ́mọ yín, Ọlọ́run á fìyà jẹ wọ́n o. Tẹ́ ẹ̀ bá dáwọ́ gbogbo pípànìyàn tó pààyàn nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá dá dúró, àwọn ọmọ yín, ìyà alájẹ wọn kú o. Àtìrandíran wọn ò ní ṣe rere o. Láṣẹ ìbálòsọ̀fà káàkiri everywhere, ẹ̀yin ń gbádùn, ẹ̀ ń jí owó tiwa kó, ẹ̀ ń kọ́lé sétí omi. Mọ́tò ló máa pa gbogbo yín o. Ẹ̀ ní rọrùn wọ o.
Ah, ẹ má ṣe pé
Ọ̀run ò ní ṣí fún yín o láṣẹ Èdùmàrè o.
Ẹ má ṣe pé ibi tí mo wà yìí
Kọ́ máa gbọ́ o, kọ́ bá ṣe fídíò yẹ, kọ́ bá ṣe kínní kó dọ́dọ̀ wọn. Mọ́tò iná iná ló máa jó gbogbo wọn pa. Ọmọ wọn máa kú dànù ni. Fúlàní ló máa pọ́ ọmọ wọn dànù tán. Ẹ kú ètò, ẹ máa bí tò lọ.
À ń bá bọ̀ kó la já sí báyìí. Ẹ máa ṣe pé ibi tí mo wà yóò ṣe bí tí máa tí mo wà yóò ṣàyè tẹ̀tí máa lè máa ṣe pé àwọn àwa dá, àwọn àwa dá rí. Ìbàbá mi Dàpọ̀ àṣìṣe ọwọ́ yá máa lọ sókè àpò ṣáṣá múra òkè gbà pé yóò ní gbẹ. Ìyàwó ayẹyẹ tó yẹn bá wa gbóhùn sókè, ibo làwa já sí? Àwọn tí wọ́n á ń ṣe àṣẹ wàá gba yìí kọ́là wà láàyè ń ṣe.
Mo kí gbogbo lé, mo kí gbogbo lé, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ náà.